إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlekè ọlá, tí ó fi àánú rẹ̀ kó wa jọ ní ayé alálùbáríkà yìí. Àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kí ó máa bá òun òjíṣẹ́ náà àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábì rẹ̀ àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ tí di ọjọ́ gbẹ̀ndà al-qiyama. Kí Ọlọ́run ọba kí ó máa ṣàìkà wá kún wa. Lẹ́yìn náà, a kí gbogbo àwọn ọmọ ẹ̀yà káàbọ̀ sí orí ìjókòó alálùbáríkà ní ìjókòó tí òní. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ tírà Aqidatu Tawhid gẹ́gẹ́ bí a ṣe fi tó wa ní etí ní ọ̀sẹ̀ tí ó kọjá. Tírà náà ní Aqidatu Tawhid wa bayanu ma yudadduha aw yanqusuha min ash-shirki al-akbari wal-asghari wat-ta'tili wal-bid'i wa ghayra dhalik. Tírà náà ń sọ̀rọ̀ nípa àdìọ́kàn ìsì Ọlọ́run ọba aláàṣọ. Eléyìí náà sì ní ìpìlẹ̀ èyí tí a máa gbogbo iṣẹ́ lé lórí. Eléyìí ló fà tí a fọ́ onítìrà náà tí ó fi ṣe àwọn àlàyé ní ṣókí nípa àwọn ohun tó yẹ kí mùsùlùmí ó mọ̀ nípa àdìọ́kàn, bí àkídà èèyàn, àdìọ́kàn èèyàn bí ó ṣe gúnrégé, àti àlàyé nípa àwọn ohun tí ó tako àdìọ́kàn tí ó gúnrégé yìí tí ó jẹ́ ti tawhid, àbí àwọn ohun tí ó máa ń dín àkídà náà kù, torí pé a máa dínkù látàrí ẹbọ ṣíṣe. Ẹbọ yìí ó lè jẹ́ ẹbọ ṣíṣe èyí tí a ń pè ní ashirkul akbar, èyí tó tóbi, àbí al-asghar, àbí èyí tó kéré, ẹbọ lòun náà ṣùgbọ́n kékeré ni. Wat-ta'til, àti pípa àwọn ìròyìn Ọlọ́run ọba lójú dà, wal-bid'i, àti àwọn àdádásílẹ̀, wa ghayri dhalik, àtàwọn nǹkan tí ó yàtọ̀ sí àwọn ohun tí àfa onítìrà fi ṣe àkọlé tírà náà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba kí ó rọ àwa tí a ń wí àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́, kó rọ gbogbo wa ní ọ̀rọ̀ ikhlas, kí ó ràn wá lọ́wọ́ lórí ẹ̀mí wa, kí ó ràn wá lọ́wọ́ lórí ṣíṣe àfọ̀mọ́ àwọn iṣẹ́ tí à ń ṣe nínú ọ̀rọ̀ àti nínú àdìọ́kàn àti nínú lílọ bíbọ̀, kó jẹ́ kí ó jẹ́ sí pé nítorí ìwà ojúrere Ọlọ́run ọba náà la fi ń ṣe wọ́n. Bí Ọlọ́run ọba ọba àlekè ọlá bí ó ṣe ń ṣe ìkójọpọ̀ wa ní àyè yìí ní rọrùn, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba kí ó má ṣàì jẹ́ kí a rí ojú ara wa nínú Jannatul Firdaus. Ní àìní gba àsìkò, àfáà tí ó kọ tírà náà, àwọn náà ni Dr. Salih ibn Fawzan bin Abdullahi al-Fawzan.
Ọ̀kan nínú àwọn àgbà àfà ní àsìkò wa, kí Ọlọ́run ọba kí ó ṣe àlékún àlàáfíà fún àfà náà, kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí ẹ̀mí àfà náà kí ó gùn látàrí dáadáa nínú ṣíṣiṣẹ́ fẹ́sìn, kí ó máa ṣàìwá lo àwa náà ní irinṣẹ́ dáadáa fún ìlọsíwájú ẹ̀sìn rẹ̀. Àfáà náà ó bẹ̀rẹ̀ tírà náà pẹ̀lú ohun tí ó pè ní madkhalun lidirasati al-aqida. Àwọn kankan bẹ tí a ó máa pàdé wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà tí a ò ní ní bùkátà sí àti máa tú wọn sí èdè Yorùbá, nítorí pé àwọn máa pàdé wọn lọ́pọ̀lọpọ̀ gbà bíi albab, alfosl àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn gbólóhùn àwọn yìí, a ó rí tí ó sọ wípé alfoslu, albabul awwal, albab alawwal, ìyẹn ni pé ẹ̀ka àkọ́kọ́. Lábẹ́ ẹ̀ka àkọ́kọ́ yìí, wọ́n á máa lo báàbù fún general topic, ìyẹn ni pé àkọlé tó ní àwọn ẹ̀ka ẹ̀ka lábẹ́ rẹ̀, òun náà ni báàbù. Èyí tí ó pọ̀ lé, òun náà ni alfosl. Alfosl yìí, èyí tí ń bẹ lábẹ́ òun á máa kó sí abẹ́ albáàbù ni, òun á máa kó sí abẹ́ báàbù ni. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé báàbù yìí náà bákan náà nínú ìṣesí àwọn àfáà mi, wọn a máa lo báàbù ní abẹ́ fùsùlù ni. Ala kulli hal, gbogbo àwọn mustalahat wọn wọ̀nyí, wọn a máa lò wọ́n ní láti fi sí òpin láàrin pé ọ̀rọ̀ kan tá à ń bá bọ̀ àti parí rẹ̀ àti bọ́ sábẹ́ ọ̀rọ̀ mi. Ó ní báàbù alákọ̀ọ́kọ́ yìí, madkhalun li dirasati al-aqida, ìyẹn ìtẹ̀síwájú nípa ẹ̀kọ́ al-aqida. A padà wá fọ́ sí wẹ́wẹ́ kí ni wọ́n ń pè ní aqida yìí. Bákan náà, ó ní báàbù alákọ̀ọ́kọ́ yìí yatakawwanu min al-fusul at-taliya. Lábẹ́ báàbù yìí, a ó rí àwọn fusul, ìyẹn ni pé ó ní àwọn ẹ̀ka mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Alákọ̀ọ́kọ́ òun náà ni al-faslu al-awwal, ma'na al-aqida, yóò sọ kí ni ìtumọ̀ aqida fún wa, wa bayanu ahamiyatiha, àti àlàyé nípa pàtàkì aqida náà, bi'tibariha asasan yaqumu alayhi bina'uddin, látàrí wípé àqídà yìí òun náà ni ìpìlẹ̀ èyí tí a ó mọ ẹ̀sìn lé lórí. Yẹn pé tí o bá sí ìpìlẹ̀ yẹn, kò sí bá a ṣe fẹ́ mọ nǹkan kan. Alfaslu thani, masadiru al-aqidati sahiha, òun náà ni àwọn ibùjáde, ibùyọ àwọn àqídà tó gúnrégé yìí. Ibo ni ibùyọ rẹ̀? Ibo láti mú? Ṣé látàrí àlá ẹnìkan, afáàkan ráwà ní rẹ̀ tóbi, kò sì lè sùn kó má lálàá, torí náà gbogbo tó bá ti rí lójú àlá náà lẹ̀sìn. Ibo láti rá àqídà yìí? Ibo láti mú? Wa manhaju Salafi fi talaqiha, àti ọ̀nà àwọn salaf, mẹ́tọ́dù wọn nípa bí wọ́n ṣe máa ń gba àqídà náà. Bákan náà, alfaslu thalith, ẹlẹ́ẹ̀kẹta, òun ni al-inhirafu anil aqida wa subulu tawaqqi minha, ìsẹ́rí kúrò lórí àqídà tó gúnrégé, àdìọ́kàn tó gúnrégé, àti àwọn ọ̀nà tí a lè gbà láti fi sọ́ra wa kúrò ní abẹ́ ṣíṣe bẹ́ẹ̀. Tayyib, ó ní fasl awwal, èyí tí àlàyé tẹ̀ síwájú nípa rẹ̀ yẹn, òun náà ni a ó fi bẹ̀rẹ̀ bí idhnillahi tabaraka wa ta'ala. Òun náà ni àlàyé nípa al-aqida wa bayanu ahamiyatiha bi'tibariha asasan yaqumu alayhi bina'uddin. Kí ni túmọ̀ àqídà yìí gan, àti àlàyé nípa pípàtàkì àqídà. A ó rí pé nígbà tí à ń ka arba'un an-nawawiyya ní òrèkóòrè, a máa ń ní àǹfààní àti pààrà pàtàkì àqídà. Àdíọ́kàn yẹn òun ló ṣe pàtàkì. Ní ìsìn, èèyàn ń kírun lápèjúwe, mùsùlùmí ni, ń kírun, ń gbààwẹ̀, ń yọ zàká, ṣùgbọ́n ó gbà pé nǹkan kan bẹ tọ́lọ́run ò lè ṣe. Yóò kírun, yóò gbààwẹ̀, yóò yọ zàká, yóò ṣiṣẹ́ hajj, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tí inú àdìọ́kàn rẹ̀, eléyìí kìí sọ Ọlọ́run láàbí léèrè, ó láwọn tí wọ́n máa ṣe eléyìí, irun ò ní ṣe láǹfààní.
Àwẹ̀ ò ní ṣe láǹfààní, zaka yíyẹ ò ní ṣe láǹfààní, torí pé àdìọ́kàn rẹ̀ nípa Ọlọ́run ó ṣe kí ni? Ó wọ́. Ìpìlẹ̀ irun yẹn, zaka yẹn, hajj yẹn, orí àdìọ́kàn tó gúnrégé náà ni à ń ṣe kí ni? Òun là ń máa lé lórí. Ó ní al-aqidatu lughatan, ó ní kẹ́límà gbólóhùn àqídà nínú èdè Lárúbáwá, ma'khudhatun min al-aqdi wa huwa rabtu shay. Wọ́n yọ ni láti inú kẹ́límà al-aqd aw al-aqd, òun náà ní ká ta nǹkan ní kókó, rabtu shay, òun náà ní ká di nǹkan. Wọ́n ní wa'taqadtu kadha, mo ta nǹkan báyìí ní kókó, aw aqadtu alayhi al-qalba wad-damir, tàbí mo ta ọkàn mi ní kókó lórí rẹ̀. Ìyẹn ni pé mo pọkàn pọ̀ lórí nǹkan kan. Ìyẹn nínú èdè nìyẹn. Wọ́n ní wal aqidatu ma yadinu bihi al-insan. Wọ́n ní àqídà òun náà ní tí èèyàn tó fi ń jọ́sìn. Yuqalu lahu aqidatun hasana, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé lágbájá ó ní àqídà tó dáa, ay salimatun mina shak. Ìtumọ̀ rẹ̀ náà ni pé àqídà tí ó gúnrégé kúrò níbi iyèméjì. Mélòó mélòó nínú àwọn tí wọ́n ń pera wọn ní mùsùlùmí tó yẹ sí pé wọ́n kàn ń ṣe Islam ni kò dá wọn lójú. Èyí táwọn Yorùbá máa ń sọ, Ọlọ́run ló mẹ́sìn àṣelà. Gbogbo ẹni tí bá ń wí gbólóhùn Ọlọ́run ló mẹ́sìn àṣelà, yìí kàn ń ṣe Islam ni kò dá lójú, kò dá lójú. Pétọ̀ sáájú kí mi máa ṣe yìí, ẹ̀yin ẹ̀ máa ṣe yún àkúkú mèwọ́ láṣẹ là, kò dá lójú. So àkídà hasana òun là àkídà tí ó lálàáfíà kúrò níbi iyèméjì, kò sí iyèméjì nínú àkídà náà. Ó ní wal àkídàtu amalun qalbi, àkídà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, iṣẹ́ ọkàn ni, iṣẹ́ ọkàn ni. And inú àwọn nǹkan tó ṣe pàtàkì tó yẹ ká mọ̀ náà ni wípé iṣẹ́ ọkàn, ládàá iṣẹ́ ọkàn ó lágbára ju ládàá iṣẹ́ tá à ń fi oríkèéríkèé ara ṣe lọ. Eléyìí ló fà tó jẹ́ sí pé àníyàn tíyẹn bá fàníyàn kọ́ mọ́sálásí yìí, kò sí kọ́bọ̀ lápò rẹ̀, ṣùgbọ́n fàníyàn kọ́ mọ́sálásí yìí, yóò sì gba ládàá irú mọ́sálásí yìí, yóò sì máa gba ládàá pé wọ́n ti kọ́ irú mọ́sálásí yìí, wọ́n sì ń kírun nínú rẹ̀, kò sì ní kọ́bọ̀, kò ra búlọ́ọ̀kù ẹyọ kan, kò sì ra símẹ́ǹtì. Bóò ló ṣe wá ní ládàá? Àníyàn tó gún régé, ọkàn, iṣẹ́ ọkàn. So àkídà ìbẹ̀nú àwọn iṣẹ́ ọkàn. Wa hiya ìmánul qalbi bish-shay'i wa tasdiquhu bi. Òun náà ni ìgbàgbọ́ ọkàn pẹ̀lú nǹkan kan àti gbígba nǹkan náà lódodo nínú ọkàn. Eléyìí náà ni wọ́n ń pè ní al-aqida. Ó ní wal aqidatu shar'an. Àlàyé tó síwájú yẹn, afa gbìyànjú láti ṣe àlàyé nípa àkídà ni nínú èdè Lárúbáwá. Ó ní ṣùgbọ́n al-aqidatu shar'an nínú sharia ẹ̀sìn Islam. Ṣe mọ̀ pé èdè Lárúbáwá òun náà ni Ọlọ́run ọba fi bá wa sọ̀rọ̀. Èdè Lárúbáwá òun náà lọ́lọ́run ọba fi sọ Kùránì kalẹ̀. Èdè Lárúbáwá tó jẹ́ sí pé èèyàn ò lè jẹ́ olùmọ̀ tẹ̀sìn Islam láì gbédè Lárúbáwá. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé ní lónìí ẹ ó rí professor in Islamic studies, ṣùgbọ́n tí ẹ bá kọ orúkọ rẹ̀ fún nílé Lárúbáwá gan, kò mọ̀ pé ó kọ wọn lẹ́kọ́. Ẹ rí PhD holder, wọ́n fi ṣàbòsí fún wa nítorí pé wọn ò fẹ́ kẹ́sìn yẹn kó tàn, wọn ò sì fẹ́ káwọn yẹn gbàgbọ́ yé rẹ̀. Ẹ rí PhD in Arabic language, èèyàn kọ, ó kọ thesis yẹ, PhD thesis ní department Arabic, ó sì fi English kọ. Ṣé èèyàn lè fi Arabic kọ thesis ní department French àbí pé English? Kí wàá ní ìtumọ̀ pé area of specialization rẹ̀ Arabic ni? Kí ni ìtumọ̀ rẹ̀? Kò sí ìtumọ̀ fún ma. Wọ́n wá sọ Arabic yẹn, wọ́n sọ èdè Lárúbáwá yẹn, wọ́n sọ di ìtàn. Ìtàn rẹ̀ lẹ́ẹ̀kan máa kà, ìtàn bó ló ṣe bẹ̀rẹ̀, ìgbà wo, àwọn stages tí ó gbà, àti bí àwọn lexicals rẹ̀ bí wọ́n ṣe develop ẹ̀, ìgbà wo. Àmọ́ Kẹ́ ẹ sọ, kẹ́ ẹ gbọ́ yé yẹn, torí pé àǹfààní kẹ́ ẹ gbọ́ yé òun náà ni wípé yóò jẹ́ kẹ́ ẹ gbọ́ kí ni yé, yóò jẹ́ kẹ́ ẹ gbọ́ ntọ́lọ́run sọ̀kalẹ̀ yé. Eléyìí ló fà á tó fi jẹ́ sí pé gbígbógun ti èdè Lárúbáwá yẹn, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe tí wọ́n bá gbógun ti èdè Lárúbáwá, torí pé ẹ̀yin náà imagine pé ilẹ̀ mọ́ lọ́jọ́ kan, kò sẹ́ni tó gbèdè Lárúbáwá nínú àwọn mùsùlùmí. Kí ni ó kù? Yóò kù pé ká máa wá translation káàkiri, àbí? Translation la máa wá káàkiri. Ìwé tó dẹ̀ pọ̀ jù nínú àwọn ìwé tí wọ́n fèdè Gẹ̀ẹ́sì kọ, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àwọn tí wọ́n kọ gan wọn yìí ṣe mùsùlùmí. So kí ló fẹ́ kí tí ẹni tí yìí ṣe mùsùlùmí tó kórìíra ẹ̀sìn rẹ̀, kí ló fẹ́ kó kọ́ nípa ẹ̀sìn rẹ̀? Wọ́n ní al-aqidatu shar'an, àqídà nínú sharia, kí ni túmọ̀ rẹ̀? Wọ́n ní hiya al-imanu billah, òun náà ni ìgbà Ọlọ́run ọba gbọ́, iṣẹ́ ọkàn ni. Ẹ rí i pé tá a bá bira wa léèrè ní bíbáyìí, a ò mọ̀ bóyá ẹnìkan ti rọ́ Ọlọ́run rí nínú wa. Ẹnìkan kan ò rí rí. Tẹ́ bá débi táwọn tí wọ́n máa ń rọ́ Ọlọ́run bá wà, gbogbo wọn ni wọ́n náwó. Allahu musta'an. Àrọ́lọ̀ ṣùgbọ́n tí wọ́n bá gbé ìbọn síyàn lórí lónìí pé gbà pé kò sọ́lọ̀, yóò ní àfi tẹ́ bá pò wọn lókun, òun pé kò sọ́lọ̀ yìí kàn kò sí tó jọ Ọlọ́run bẹ̀, kò sí rí. Ṣùgbọ́n gbàgbọ́ nípa pé Ọlọ́run bẹ̀ yìí, ìgbàgbọ́ tí yóò mì ní, ṣùgbọ́n ò rí. Eléyìí ń bẹ́ nu tọ́lọ́run bá fi ṣe kíni, tọ́lọ́run bá fi ṣàdánwò fún wa. Ìntaàrí a sì gbàgbọ́. Ẹni ntí a sọ fún wa nípa falsafi kan tá a ní ó fẹ́ fi yí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ rẹ̀ pé kò sọ̀rọ̀, torí pé theory tiẹ̀ ni pé ntẹ́ ẹ̀ bá ti rí pé tẹ́ ẹ̀ ń rí, tẹ́ ẹ̀ ń fojú ara yín rí báyìí, kò sí. Tí yẹn bá sì lè nírú gbàgbọ́ òun, Ìsìláàmù rẹ̀ ti wó látòkè délẹ̀ nù. Wọ́n ní wọ́n ń bí àwọn ọmọ léèrè nínú classroom pé kí leléyìí, wọ́n sọ, wọ́n darúkọ rẹ̀ fún pé eléyìí blackboard ni, eléyìí pen ni, eléyìí chalk ni, eléyìí desk ni. Pé gbogbo ń tẹ́ rí yìí wọ́n ń bẹ ní ilẹ̀ ń pè wọ́n lórúkọ wọn yìí, ipe Ọlọ́run wá dà, tọ́lọ́run bá wà, Ọlọ́run dà, wọ́n láwọn ò rọ́lọ́run. Onígbà tẹ́ ẹ̀ ti rọ́lọ́run, kò sọ́lọ́run. Wa ma ya'lamu junuda rabbika illa hu. Ọlọ́run ọba, àwọn ọmọ ogun rẹ̀ wọn nìkan ló mọ̀ wọn, gbogbo bíkíbi ni wọ́n sì wà. Tí wọ́n bá ń wò pé òun ń ṣègbẹrùgbọ́n rí sọ́lọ́run, òun ju agbára Ọlọ́run ọba, ọmọ ogun Ọlọ́run bẹ ní àtẹlẹsẹ̀ rẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ lọ́mọ kékeré kan náà dìde, lòun náà béèrè irú àwọn béèrè tí tíṣà yẹn ṣe pé kí leléyìí blackboard, kí leléyìí desk, kí leléyìí chalk, kí leléyìí. Nígbà tí wọ́n sọ tán, ó ní ọpọlọ tíṣà àwọn dà, wọ́n láwọn ò rí ọpọlọ rẹ̀. Wọ́n ní tíṣà àwọn náà ò lọ́pọlọ. Theory yẹn ó apply àbí kò apply? Torí pé ṣé ẹ ti rẹ́ nìkan tọpọlọ rẹ̀ taba fi ibi tọpọ ọ̀rọ̀ ibi tọpọlọ wà sínú orí ni àbínú ọkàn káfi sílẹ̀. Almuhim, kò bá jọ kàn, kò bá jórí, ẹ ti rẹ́ nìkan tọpọlọ rẹ̀ ń bẹ́ ń ta ti ń gbé káàkiri rí. So ẹni tí àbá rọpọlọ rẹ̀ ń ta kò lọ́pọlọ nù. Tíṣà yìí ò lọ́pọlọ, sósì lọ́pọlọ ń tòótọ́, kò lọ́pọlọ náà, torí pé ẹni tí ọpọlọ tí ò mọ bíbẹ Ọlọ́run kì í sọ ọpọlọ ni, kò sí nǹkan kan nínú ọpọlọ náà, ọpọlọ náà ò láǹfààní. Ìmánu billah, gbígbọ́ Ọlọ́run ọba gbọ́, wa malaikatihi, àwọn màláíkà àárí wọn, ṣùgbọ́n àgbà pé wọ́n ń bẹ. Ọlọ́run ọba fún wa níròyìn wọn, àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba ni wọ́n, a sì gbà pé wọ́n ń bẹ. Àwọn àránṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n, wọn kì í rẹ̀ wọn, wọn kì í sùn, gbogbo gba inú ìjọsìn ni wọ́n wà. Àárí wọn, ṣùgbọ́n àgbà pé màláíkà wà. Wa kutubihi, àwọn tírà Ọlọ́run, gbogbo wọn la gbàgbọ́. Gẹ́gẹ́ bí àlàyé ṣe síwájú nínú Arba'un ní pé mùsùlùmí gbogbo tírà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ pátá ló gbọ́dọ̀ ṣe kíni, ló gbọ́dọ̀ gbàgbọ́. Wa rusulihi, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run la gbàgbọ́ pé Ọlọ́run ló rán wọn. Ṣé ìwọ wà ń bẹ̀ nígbà tọ́lọ́run bá fi sọ fún pé mo rán tọ́lọ́? Ṣé o witness ìgbà tọ́lọ́run sọ fún ẹni yìí pé ìránṣẹ́ mi ni ẹni yìí mo rán? Ó sí ń bẹ̀ nígbà tọ́lọ́run fi rán. Ọlọ́run fi ṣàdánwò fún yín ni pé ànábì wa lélẹ́yìí, lọ sọ fún wọn pé àwa la rán.
Àwọn ẹnìkan wàá gbà, àwọn ẹnìkan ò ní gbà. Ìgbàgbọ́ nù. Wal imani bil qadari khayrihi wa sharrihi wal yawmil akhir, àti ọjọ́ kan, níní ìgbàgbọ́ nípa ọjọ́ kan. Ẹ̀ tí rẹ nìkan tó lọ tó bọ̀ tó ní òun gbà tó òun kú tán wọ́n gbé òun dìde àti ìrì, ṣùgbọ́n a gbà pé ọjọ́ kan yìí wà, ọjọ́ tó lọ́wọ́ bó gbé gbogbo ẹ̀dá dìde, tí ó gbé gbogbo ẹ̀dá dìde, tí ó sì ṣèṣirò fún wa. Wal imanu bil qadari khayrihi wa sharrihi, àti gbígba kádàrá gbọ́, oore rẹ̀ àtàbúrú rẹ̀. Èyẹ gbọ́dọ̀ gbàgbọ́ pé gbogbo ohun tó bá séèyàn ní dáadáa, kádàrá ni Ọlọ́run ọba ti kọ́. Gbogbo ohun tó bá séèyàn láburú, ó ti wà lákọọ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ síyàn. Wa tusamma hadhihi arkanul iman. Wọ́n ní wọ́n a sì máa pélé yìí ní àwọn òpó ìmánì, àwọn òpó ìmánì. Wọ́n ní wa shari'atu tanqasimu ila qismayn. Sharia ẹ̀sìn Ọlọ́run, sharia ẹ̀sìn Islam, ó pín sí ọ̀nà méjì ni: i'tiqadiyat wa amaliyat, àwọn àdìọ́kàn àti àwọn iṣẹ́. Wọ́n ní fal i'tiqadiyat, àwọn àdìọ́kàn yìí, hiya allati la tata'allaqu bi kayfiyyati al-amal, òun ni ò ní láti ṣe pẹ̀lú bóòlà ṣe ṣiṣẹ́ kankan. Mithlu i'tiqadi rububiyyati Allahi, àpèjúwe níní àdìọ́kàn ìjẹ́ ọba Ọlọ́run ọba. A padà wá sí ẹ̀fọ́ sí kí ni ìtumọ̀ rububiyya. Wa wujubu ibadatihi, níní àdìọ́kàn pé ọ̀ranyàn ni kájọ́sìn fọ́lọ́run. Ẹ̀rí pé eléyìí kò ní bùkátà sí iṣẹ́ kankan, iṣẹ́ ọkàn ni. Òní wa i'tiqadi baqiyati arkani al-iman al-madhkura wa tusamma asliya, àti níní àdìọ́kàn nípa àwọn arkanul iman tí a dárúkọ síwájú yẹn, àwọn nǹkan tí a ò rí rí wọn yẹn, níní àdìọ́kàn nípa wọn. Àwọn eléyìí ni wọ́n ń pè ní asliya, àwọn eléyìí ni wọ́n ń pè ní ìpìlẹ̀, àwọn ní ìpìlẹ̀. Òní wal amaliyat, ìpín kejì òun náà ni àwọn iṣẹ́. Òní hiya ma yata'allaqu bi kayfiyati al-amal, òun ló láti ṣe pẹ̀lú bó la ṣe ṣiṣẹ́. Mithlu salah, gẹ́gẹ́ bí irun kíkí, wa zaka, àti zaka yíyọ, wa sawm, àtàwẹ̀ gbígbà, wa sa'iri al-ahkam al-amaliyya, àti àwọn tó ṣẹ́kù nínú àwọn ìdájọ́ iṣẹ́. Wa tusamma far'iyya, eléyìí ni wọ́n ń pè ní ẹ̀ka. Wọ́n pè yẹn ní asliya, òun nípìnlẹ̀. Wọ́n pè yín ní far'iyya, òun ní ẹ̀ka. Ìyẹn ni pé ìyẹn òun ni root, eléyìí ni branch. Òun ní kí ló fà tẹ́lẹ̀ fi jẹ́ branch ni pé li annaha tubna ala tilka sihhatan wa fasada, torí pé irun rẹ̀ ntí ó jẹ́ àmà, ntí ó jẹ́ ká mọ̀ bóyá irun rẹ̀ irun tó gúnrégé ni àbí irun tó ti bàjẹ́ ni, ntá máa lé lórí náà ni kí ni ìní asliya yẹn. Ẹni tí kò gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò sẹ́ kọ́kọ́ gbà pọ́ Ọlọ́run ọba ń bẹ, ìwà ń kírun. Bíi nǹkan kan táwọn ọmọ ìyá ní Jos tí wọ́n sọ nípa ẹnìkan ní masalasi nínú yunifásitì, tí wọ́n ní ẹnìkan wọ ẹnìkan sàlùwàlá rí pẹ̀lú àwọn ọmọ ìyá kan. Wọ́n wọ masalasi, bá a ṣe máa wọ masalasi lásìkò kan náà, tí a sàlùwàlá lásìkò kan náà, wọ́n ti kírun, wọ́n fẹ́ kí jama pé ńgbà táwa bíi mẹ́ta mẹ́rin ti pàjẹ́ já kí jama, táwọn sọ pé bismillah, táwọn ti ra wa yẹn. Wọ́n bá sọ pé bismillah, wọ́n bá ń tì síra wọn. Ẹni tẹ́nu wọn kò lé lórí pé ìwọ ni bismillah, ìwọ ni bismillah, àṣé kò mànú kí, àṣé kìí ṣe mùsùlùmí, ṣùgbọ́n ìrun a máa wù ú kí. Nígbà tí wọ́n sá tì síwájú táwọn dúró lẹ́yìn rẹ̀, wọ́n bá ní òun fa òun náà kàn máa ń wá, òun máa ń tẹ̀lé, òun náà máa ń ṣe bí wọ́n ṣe ń ṣe ni. Tẹ́ bá tì òun síwájú kó òun máa kírun fún yín, òun máa bóòlù, òun máa bí, òun máa gbó wọn ṣe. Èé ṣe ó lóun èé ṣe mùsùlùmí, irun kan máa ń wú òun kí náà ni. Ẹ̀yìn máa jí pẹ̀lú ẹni bẹ́ẹ̀ kírun, ó kírun, ó kírun, ó kírun, ó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ kírun, ṣùgbọ́n kò sẹ́ kò àkídà rẹ̀ kò gbọ́ Ọlọ́run ọba gbọ́. Irun ò lè ṣe kíni, irun ò lè ṣerú ẹni bẹ́ẹ̀ láǹfààní, irun ò lè ṣerú ẹni bẹ́ẹ̀ láǹfààní. Torí náà ìdájọ́ ọ̀run, ìdájọ́ zaka nínú Ramadan, aláwọn níbọ̀ kan wọ́n yìí ṣe mùsùlùmí, tí Ramadan bá dé àwọn náà máa ń gbààwẹ̀. Wọ́n tó wá máa sọ fúnra wọn pé sóò ní sínú ni wọ́n máa ti pinnu wọ́n máa pé àbáwọn lè ṣe èrè ni, wọ́n máa síríọ̀sì. Kò sí Islam, kò sí Islam, kò sí Islam, wọ́n kàn fi ìyà jẹra wọn ni. Torí pé ààwẹ̀, Ọlọ́run ní gba ààwẹ̀ lọ́wọ́ ẹni tí ò gbọ́ Ọlọ́run ọba gbọ́, lọ́wọ́ ẹni tí àkídà rẹ̀ Àkídà tó burú ni ẹni tó fọmọ tì sọ́dọ̀ Ọlọ́run Ọba, ẹni tó gbà pé Ọlọ́run bímọ, ẹni tó gbà pé mẹ́ta ńlọlọ́run, ìwọ̀n ń kírun, ń gbààwẹ̀, kò sí ìtumọ̀ fún iṣẹ́ tí ń ṣe. Eléyìí ló jẹ́ sí pé ìyẹn àsìlẹ́yà, òun ni ìpìlẹ̀, òun ni ìpìlẹ̀. Eléyìí far'iyya ni, òun ni far'. Ó ní fal-aqidatu sahihatu hiya al-asas alladhi yaqumu alayhi ad-din. Àkídà tó gúnrégé, àdìọ́kàn tó gúnrégé, òun ni ìpìlẹ̀. Alladhi yaqumu alayhi ad-din, èyí tó jẹ́ sí pé lórí ẹ̀ ni ẹ̀sìn dúró lé lórí. Wa tasihhu ma'ahu al-a'mal. Àkídà tó gúnrégé yẹn, òun náà ni ó jẹ́ kí àwọn iṣẹ́ tá à ń ṣe kó jẹ́ àwọn iṣẹ́ tó gúnrégé. Èèyàn lè sàlùwàlá, kó sàlùwàlá dáadáa, kó dájú kó àlùkíbìlà, kó kírun dáadáa, ṣùgbọ́n kò gbọ́ Ọlọ́run Ọba gbọ́. Iṣẹ́ tó ṣe yẹn kò sí túmọ̀ fún. Wọ́n ní kama qala ta'ala, gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba balẹ̀ kí ọlá sọ wípé faman kana yarju liqa'a rabbihi falya'mal amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Àti pé gbogbo ẹnikẹ́ni tí ó bá ń gbèrò àti pàdé Ọlọ́run Ọba rẹ̀, ẹ bó ṣe jẹ́ sí pé ó dá wa lójú pé á pàdé Ọlọ́run, á pàdé Ọlọ́run. Gbogbo ẹni tó bá ń gbèrò àti pàdé Ọlọ́run Ọba rẹ̀, Ọlọ́run Ọba ní falya'mal amalan salihan, kí ni tọ̀hún kó yá ṣe? Kó yá ṣiṣẹ́ irú iṣẹ́ wo? Iṣẹ́ dáadáa. Wala yushrik bi'ibadati rabbihi ahada, kí ó sì má ṣe kíni, kí ó sì má rorogún pọ̀ mọ́ Ọlọ́run Ọba rẹ̀ nínú ìjọsìn Ọlọ́run Ọba náà, kó má mú ẹnì kankan lórogún nínú ìjọsìn pọ̀ mọ́ Ọlọ́run Ọba. Wọ́n ní wa qala ta'ala, Ọlọ́run Ọba balẹ̀ kí ọlá sọ nínú suratu Zumar, ó ní wa laqad uhiya ilayka wa ila alladhina min qablik. Dájúdájú a ti sọ kalẹ̀ fún ọ àti fún àwọn tí wọ́n síwájú rẹ̀ ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn ni pé la'in ashrakta la yahbatanna amaluk, tí ìwọ bá lè lọ sí ẹbọ sí Ọlọ́run Ọba, la yahbatanna amaluk, dájúdájú iṣẹ́ rẹ̀ yóò bàjẹ́, wala takunanna minal khasirin, dájúdájú ìwọ sì tún wà nínú àwọn tí wọ́n ṣòfò. Àwọn olùmọ̀ tafsir wọ́n ní gbólóhùn Ọlọ́run Ọba tó ní walaqad uhiya ilayka wa ila alladhina min qablik la'in ashrakta, Ọlọ́run Ọba ní gbogbo ànábì pátá, ìrẹ́ ànábì Muhammad sallam, ọ̀rọ̀ tá à ń sọ yìí láàyè yìí pé la'in ashrakta, tó bá lọ sèṣì ṣẹbọ sọ́lọ́run, ànábì Ọlọ́run ìrìn Ọlọ́run kì nílọ yìí, tó bá lọ sèṣì ṣẹbọ sọ́lọ́run, la yahbatanna amalu, gbogbo sẹ́ẹ̀rẹ́ yóò bàjẹ́, wala takunanna minal khasirin, ó sì dájúdájú ó wà nínú àwọn tí wọ́n ṣòfò. Àwọn olùmọ̀ tafsiri ní gbogbo ànábì Ọlọ́run pátá lọ́lọ́run sọ eléyìí fún. Ìní túmọ̀ pé walaqad uhiya ilayka wa ila alladhina min qablik, ìyẹn ni pé ìta fẹ́ sọ fún wọn yìí àti sọ fáwọn tí wọ́n síwájú rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń sọ fún wọn náà. Gbogbo ànábì Ọlọ́run pátá lọ́lọ́run ọba kì í nílọ nípa ṣíṣe ẹbọ sọ́lọ́run ọba. Lábẹ́ eléyìí, àwọn olùmọ̀ ní shirk àmọ́ bàṣẹ́ jẹ́. Tíyẹn bá fi 100 ọdún tó fi ṣiṣẹ́ dáadáa, tẹ́ ẹbọ bá wọ̀, ẹbọ yẹn, ṣíṣe ẹbọ sọ́lọ́run yẹn yóò ṣe kíni? Yóò bá gbogbo sẹ́nà jẹ́. Wa qala ta'ala fa'budillaha mukhlisan lahu ddin, fa'budillaha mukhlisan lahu ddin. Òdìkejì ẹbọ ṣíṣe sọ́lọ́run. Nítorí náà jọ́sìn fún Ọlọ́run Ọba lẹ́ni tí ó ń ṣe àfọ̀mọ́ ìjọsìn rẹ̀ fún Ọlọ́run Ọba náà. Ala lillahi ddinul khalis. Tẹ́tí gbọ́ o, fún Ọlọ́run Ọba nìkan òun náà ni ẹ̀sìn tí a ṣe àfọ̀mọ́ rẹ̀ fún òun Ọlọ́run Ọba. Suratu Zumar. Wọ́n ní fadallat hadhihi al-ayat al-karima. Ó ní àwọn àyàtù yìí, àwọn àyàtà kà síwájú yìí, ó ní wọ́n ń tọ́ka lọ síbi wípé wa ma ja'a bi ma'naha huwa kathir, àtàwọn àyà míì tí wọ́n ní irú ìtumọ̀ yìí, wọ́n sì pọ̀ nínú Qur'an. Ala anna al-a'mala la tuqbal illa idha kanat khalisatan min ash-shirk. Ibi àwọn àyà yìí wọ́n fi hàn wípé Ọlọ́run Ọba ò ní gba iṣẹ́ kankan lọ́wọ́ ẹnì kankan àyàfi tí iṣẹ́ náà bá má kúrò níbi kíni, níbi ìwà orogún fún Ọlọ́run Ọba, níbi ìṣe ẹbọ sí Ọlọ́run Ọba. Wa min thamma kana ihtimami rusuli salawatullahi wa salamuhu alayhim. Eléyìí ló fà tó fi jẹ́ sí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run Ọba wọ́n pàtàkì islahul aqida Islahil aqidati awwalan. Nǹkan àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa ń ṣe òun náà ni pé kí wọ́n tún àdìọ́kàn àwọn èèyàn wọn ṣe, gbogbo ànábì Ọlọ́run ọba pátá. Wọ́n ní fa awwalu ma yad'una aqwamahum ila ibadati Allahi wahda. Nǹkan tí wọ́n máa ń fi kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n máa ń pè àwọn èèyàn wọn sí, òun náà ni ìjọsìn fún Ọlọ́run ọba, ọba ọ̀kan ṣoṣo. Ó ní wa tarki ibadati ma siwa, àti pé kí wọ́n fi ìjọsìn gbogbo nǹkan míì tó bá yàtọ̀ sí Ọlọ́run ọba sílẹ̀, torí pé nǹkan méjì ni: jíjọ́sìn fún Ọlọ́run ọba, ọba òun nìkan kò tíì tó, èèyàn ò tún gbọdọ̀ jọ́sìn fún nǹkan míì lásìkò tí èèyàn jọ́sìn fún Ọlọ́run ọba òun nìkan yẹn, èèyàn gbọdọ̀ jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba. Kama qala ta'ala, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ọba àlekè láti sọ wípé walaqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu at-taghut. Ọlọ́run ọba ní dájúdájú àti gbé dìde nínú gbogbo ìjọ, nínú gbogbo ìjọ, rasulan, ìránṣẹ́ kan. A gbé ìránṣẹ́ dìde nínú gbogbo ìjọ. Kí ni tá a gbé wọn dìde? Nítorí kí la fi gbé wọn dìde? Àní abudullaha wajtanibu at-taghut, nítorí pé kí ẹ jìnnà sí ẹ jọ́sìn fún Ọlọ́run ọba, ọba ọ̀kan ṣoṣo, wajtanibu at-taghut, kí ẹ sì jìnnà sí àwọn òrìṣà. Àwọn olùmọ́ni taghut mi báyìí, kullu ma yu'badu min dunillah, gbogbo nǹkan yòówù tí wọ́n bá ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Wa kullu rasulin yaqulu awwalu ma yukhatibu qawmahu. Wọ́n ní gbogbo ànábì tọ́lọ́run ọba náà pátá, nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ máa ń wí nígbà tó bá wá jíṣẹ́ fáwọn èèyàn rẹ̀, òun náà ni u'budullaha ma lakum min ilahin ghayru. Ẹ jọ́sìn fún Ọlọ́run ọba, ọba ọ̀kan ṣoṣo, ma lakum min ilahin ghayru, nítorí pé ẹ̀yin ò ní Ọlọ́run ọba míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba, ọba ọ̀kan ṣoṣo yìí. Gbogbo ànábì Ọlọ́run pátá, èyí tí wọ́n fi bẹ̀rẹ̀ ní èyí tí wọ́n pè àwọn èèyàn wọn sí ni. Qalaha Nuh, nabiyullahi Nuh alayhi salatu wa salam, ó wí gbólóhùn yìí, wa Hud àti nabiyullahi Hud, wa Salih wa Shu'aib wa sa'irul anbiya li qawmihim, àtàwọn tí wọ́n ṣẹ́kù nínú àwọn ànábì Ọlọ́run ọba, wọ́n wí gbólóhùn yìí fún àwọn èèyàn wọn. وقد بقي النبي صلى الله عليه وسلم في مكة بعد البعثة 13 عاما يدعو الناس إلى التوحيد. Wọ́n ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ṣẹ́kù nílùú Makka fún ọdún 13 lẹ́yìn ìgbà tí a gbé dìde ní ìránṣẹ́. Òjíṣẹ́ Ọlọ́run ọba wà ní Makka fún ọdún 13, fún 13 years, yad'u an-nasa ila tawhid. Kí ló òjíṣẹ́ Ọlọ́run ọba fi àsìkò tó fi wà ní Makka yẹn, kí ló fi ṣe? Ó fi gbé àwọn èèyàn sí tawhid ni, ó fi pe àwọn èèyàn sí ìsìn Ọlọ́run ọba láàṣọ ni, wa islahil aqida, àti títún àdìọ́kàn àwọn èèyàn ṣe, li'annaha al-asas. Kí ló fà tánàbí fi ṣe lè? Nítorí pé àkídà yẹn òun nípìnlẹ̀ alladhi yaqumu alayhi bina'u ddin, èyí tí a ó mọ ẹ̀sìn lé lórí, èyí tí ẹ̀sìn máa ń dúró lé lórí. Wa qad ihtadha ad-du'atu wal-muslihuna fi kulli zamanin hadhwa al-anbiya. Ó ní àwọn olùpèpè sójú ọ̀nà Ọlọ́run ọba àti àwọn olùṣe àtúnṣe ní gbogbo àsìkò pátá, àwọn náà tọ irú ọ̀nà tí àwọn ànábì Ọlọ́run tọ̀ yìí, al-anbiya wal-mursalin, àwọn ànábì Ọlọ́run àtàwọn aránṣẹ́ rẹ̀. Fakanu yabda'una bid-da'wati ila tawhid. Ilé ìwà jẹ́ sí pé nǹkan tí ó yẹ kéèyàn fún ní priority, kéèyàn fún ní, kéèyàn pàtàkì rẹ̀ nínú dáwà, òun náà ni kí àdìẹ ọkàn àwọn èèyàn kó kọ́kọ́ gún régé. Wa islahul aqida, ká tún àkídà àwọn èèyàn ṣe. Thumma yattajihuna ba'da dhalika ila al-amri bi baqiyati awamiri din. Àwọn ànábì Ọlọ́run, lẹ́yìn bàtà àkídà bá gún régé tán, iná ni wọ́n sì ṣe dájú kọ lẹ́yìn wá gbà náà àwọn nǹkan tó bá nílá, àwọn nǹkan tó ṣẹ́kù nínú àwọn àṣẹ tí Ọlọ́run ọba fi ṣe kíni, tí Ọlọ́run ọba fi pa wá nínú ẹ̀sìn. Eléyìí ló fà tó jẹ́ sí pé àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé wọ́n ń benefit látara àkídà tó wọ́. Gbogbo bí tí wọ́n bá ti ń sọ̀rọ̀ àkídà, àwọn èèyàn fẹ́ gbọ́, torí pé tákídà àwọn èèyàn bá gún régé, gbogbo ba àfọwọ́ oníyẹ̀wò kò ní ní kọ́sítọ́mà mọ́, torí pé èèyàn ó mọ̀ pé ẹnìkan kò mọ̀ kọ̀kọ̀ àfi tá ni àfọlọ́n. Tó bá fẹ́ ṣe nǹkan kan, yóò fún Ọlọ́run lẹ́sà pé èrè Ọlọ́run bá bá ń sa èyí tó lóore jù fún mi nílé ayé àtàlùkìyàmà, torí pé Ànábì ti kọ́ bí wọ́n ṣe ṣe. Tó bá fẹ́ ṣàdúà, ó ti mọ̀ pé kò sí gàgá láàrin òun àti tani àtọlọ́run, kò sẹ́nì kankan, kò sẹ́dá kan tó ní monopoly àdúà ṣíṣe. So.
So tákìdá àwọn èèyàn bá gún régé, àwọn èèyàn tí wọ́n ń bẹnẹfìtì látàrí àkídà tó wọ̀ yẹn, àǹfààní tí wọ́n rí wọn ò ní ṣe kíni, wọn ò ní rí má. Iná ló bá tó jẹ́ sí pé wọn ò fẹ́ kójú àwọn èèyàn là, wọn ò fẹ́ káwọn èèyàn ríran, wọn ò fẹ́ kẹ́sìn yé àwọn èèyàn, nítorí pé tẹ́sìn bá ti yé àwọn èèyàn tán, kò sẹ́ni tí ó patronize wọn má. Nítorí àsìkò, a ó dúró báyìí bi idhnillahi tabaraka wa ta'ala. Tọ́lọ́n bá sọ wájú ìjókòó tí ó ń bọ̀ lọ, a ó tẹ̀síwájú látòrí faslu thani fi bayani masadir al-aqida wa manhaj as-salafi fi talaqiha. A ó tẹ̀síwájú nípa àlàyé nípa ibo láti àkídà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ibo láti rí. Tá a bá ní Ọlọ́run, ìròyìn Ọlọ́run, Ọlọ́run ọba láwọn ìròyìn báyìí àti báyìí àti báyìí àti báyìí, bó la ṣe mọ̀ bẹ́ẹ̀? Torí pé àṣàrò Ọlọ́run àbí tùgbàtà ọ̀rọ̀ Ọlọ́run, bó la ṣe ń ròyìn rẹ̀? Kí ni nǹkan tá a rí láì lé lórí láti ròyìn Ọlọ́run, láti fi ròyìn Ọlọ́run, láti fi ròyìn àwọn màláíkà? Tá a bá lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, tẹ́nìkan kò tí ì rí ibi tó ti ṣẹlẹ̀, tá a ní nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ ńbẹ̀, nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ ńbẹ̀, nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ ńbẹ̀, kí ni nǹkan tá a rí láì lé lórí nígbà tá a bá ń ṣe bẹ́ẹ̀? Àwọn eléyìí ni nǹkan tí a ó máa wò tí Ọlọ́run bá sọ wájú ìjókòó tí ó ń bọ̀ lọ bi idhnillahi ta'ala. Wallahu ta'ala a'lam. Naam, tí ìbéèrè bá wà, wa alaikum salam tó lọ.
Ó ní ẹnìkan tí èmi àti ẹni sọ̀rọ̀ nígbà kan.
Naam.
So nínú àlàyé tiẹ̀, ó wá pín àwọn mùsùlùmí sí ọ̀nà méjì. Ó wá ní kó ní àwọn tó jẹ́ ahlu ṣẹ̀ríà àti àwọn tí àwọn jẹ́ ahlu àkíkọ̀. Tó pé àwọn mùsùlùmí mi tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ nínú géèbì, pé àwọn ní ahlu ṣẹ̀ríà. So àwọn táwọn nígbàgbọ́ nínú géèbì tó jẹ́ pé ìmọ̀ kan tó lọ́n bá fún àwọn ṣéwọ̀, àwọn táwọn bá fún àwọn kan tí àwọn tó jẹ́ ahlu ṣẹ̀ríà ò lè nígbàgbọ́ nínú ẹ̀, pé àwọn ní ahlu àkíkọ̀. Pé wẹ́n tó nígbàgbọ́ bẹ́ẹ̀, wọ́n á sọ fún pé ká nǹkan tó ń sọ yìí kò dáa, pé ó pe ìṣẹ̀rí Ọlọ́run bá tẹ́ pé òun gbogbo agbọ́kànlé ní Islam, ó pe ní ti àwọn kan bí kì í ṣe ti àwọn, pé àwọn àlọ́ àkíkọ̀ làwọn náà. Irú ẹni bẹ́ẹ̀, kí ni rẹ̀ nínú Islam?
Wallahi, Allahu musta'an. Amma eléyìí ń bẹ́nu àwọn khurafat tí wọ́n máa ń gbìn sí àwọn èèyàn lọ́kàn. Ahlul haqiqa yẹn, ó ń túmọ̀ sí wípé anabi Muhammad sallallahu alayhi wa sallam kò mọ̀ nípa wọn nù, kò mọ̀ nípa wọn nù, àti pé kì í ṣẹ̀sìn nù. Almuhim, irú ẹni bẹ́ẹ̀, àdìọ́kàn rẹ̀ wọ́, àdìọ́kàn rẹ̀ wọ́. Sí ṣẹ̀ríà lẹ̀ anabi gbé wá ni àbí haqiqa? Ṣẹ̀ríà lẹ̀ anabi gbé wá, òun sì yọra rẹ̀ kúrò lábẹ́ ṣẹ̀ríà. Nísìnyí ó ti fọwọ́ ara rẹ̀, ó fi yọra rẹ̀ kúrò lábẹ́ ṣẹ̀ríà, ó sì fi ṣẹ̀ríà, ó fi tì sọ́dọ̀ àwọn ẹnìkan. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun lọ́lọ́run pa láṣẹ ibi kó wí fáwọn èèyàn. Kul la ya'lamu man fi samawati wal ardil ghaiba illa Allah. Sọ wípé kò sí ẹni náà nínú àwọn tí wọ́n ń bẹ ní sánmà ni, àbáwọn tí wọ́n ń bẹ nílẹ̀ ni, àwọn ẹ̀dá Ọlọ́run nínú sánmà, àwọn ẹ̀dá Ọlọ́run nínú ilẹ̀, kò sẹ́ni tó mọ nǹkan tó pamọ́ àyàfi ta ni, àyàfọ́ Ọlọ́run. A wà á padà wá, a wá sí lọ́wọ́ wájú, a padà wá sí àlàyé ẹ̀fọ́síwẹ́wẹ́ àlàyé nípa ghaibu yìí. Ó ní àwọn nǹkan tí wọ́n máa ń pè ní ghaibu tó yẹ pé kì í ṣe ghaibu ni. Bákan náà, tí nígbà tálàyé bá dé orí yẹn, a ó ṣe ìṣára lọ síbi nǹkan tí wọ́n ń pè ní istiraku sama, jíjí ọ̀rọ̀ gbọ́ táwọn àlìjànú tí wọ́n máa ń ṣe kíni, tí wọ́n máa ń gbọ́, àti bí Ọlọ́run ṣe máa ń fi iná jó wọn láti sánmà. Irú bá ṣe sí pé wọ́n lè sọ ọ̀rọ̀ ẹyọ kan tí ó ṣe déédéé, wọ́n wàá fi 99 kún, wọ́n fi rọ 99 kún òótọ́ ẹyọ kan. Torí pé tí wọ́n bá rí ẹyọ kan sọ tó ṣe déédéé yẹn, wọ́n fi géènì kíni, wọ́n fi géènì confidence àwọn èèyàn, wọ́n gbé ah, èyí tó sọ ń jò ní ó ṣe déédéé. So 99 tí ó tẹ̀lé irọ́ ni. Ẹ̀fọ́ sí wẹ́wẹ́ àlàyé ó padà wá lórí eléyìí. Ala kulli hal, irú ẹni bẹ́ẹ̀ ó ní bùkátà sí tó bá jẹ́ pé ẹni tí èèyàn ń súnmọ́ ni, kéèyàn ràn án lọ́wọ́ látàrí gbígbìyànjú àti ṣe àlàyé fún ọ̀rọ̀ tó sọ yún. Bígbà tí èèyàn bá fọwọ́ ara èèyàn yọ ọ̀rọ̀ èèyàn kúrò níbo, yọ ọ̀rọ̀ èèyàn kúrò nínú Islam ni. Wallahu ta'ala alam. Naam. Wa aleykum salaam tula. Naam.
Àkọ́kọ́, sísọ Ọlọ́run tí wọ́n pàkíyèsí Ànábì sallallahu alaihi wasallam pé la'in ashrakta la yahbatanna 'amaluka. Kálímà ṣírkù yẹn, ẹ dákun, mo fẹ́ kí ẹ bá wa ṣe àlàyé lórí ẹ̀. Ǹjẹ́ ó di dandan kí n gbé nǹkan síwájú pé mo jọ́sìn fún ní ṣírkù ni, àbí ó ní àwọn ọ̀nà mìíràn tí wọ́n gbé ṣírkù fi máa ń wáyé?
Naam.
Ìbéèrè kejì, sísọ Ọlọ́run tí wọ́n ní wà sábìlú kọ̀bùt, kálímà kọ̀bùt yẹn, ó àgbáwọn àlàyé pé àwọn kan kódà wọ́n bá débi pé owó tí à ń ná pé kọ̀bùt ní nǹkan báyìí.
Tọ̀gùtù lòun náà.
So ẹ dákun, fẹ́ kí ẹ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí
Naam, bó tilẹ̀ jẹ́ sí pé láìpẹ́ á padà wá wọnú àlàyé nípa shirk àtàwọn ẹ̀ka tí wọ́n pín sí, ṣùgbọ́n ní ṣókí, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí èèyàn bá gbé nǹkan kan kalẹ̀ tí ń forí balẹ̀ fún kó tó di ẹni tí ń ṣẹbọ. Gẹ́gẹ́ bá a ti sọ, shirk ó wà nínú ìbẹ̀rù. Ìbẹ̀rù gan lè sọ yẹn di mushrik. Kéèyàn máa bẹ̀rù ẹ̀dá kan, kí bẹ̀rù yẹn kó lékè ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn yẹn, tàbí kó ṣe déédéé ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn yẹn. Ìfẹ́ a máa sọ yẹn di mushrik. Kéèyàn nífẹ̀ẹ́ ẹ̀dá kan àbí kéèyàn nífẹ̀ẹ́ nǹkan kan nínú ilé ayé, kífẹ́ yẹn kó ṣe déédéé ìfẹ́ Ọlọ́run lọ́kàn yẹn. Nínú yuhibbunahum ka hubbillah tọ́lọ́run bá wí yẹn, Ọlọ́run bá ní yattakhidhuna min dunillahi andadan. Kí ló fà tí wọ́n fi ṣe ittikhadhul andad níbẹ̀ yẹn? Ó ní yuhibbunahum ka hubbillah, wọ́n nífẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run. Ká má ti sọ̀rọ̀ ẹni tí fẹ́ rẹ̀, ìfẹ́ nǹkan tó níyẹn lékè ìfẹ́ Ọlọ́run lọ́kàn rẹ̀. Bákan náà, láta ìgbẹ́kẹ̀lé náà a máa sọ yẹn di mushrik. Kò forí kanlẹ̀ fún nǹkan kan, kò ṣàdúrà sí nǹkan kan, ṣùgbọ́n kò gbẹ́kẹ̀lé Ọlọ́run ní tó gbẹ́kẹ̀lé. Èyí náà ṣírkù ń bẹ́nu rẹ̀. So ẹ̀fọ́ sí wẹ́wẹ́ àlàyé inṣàlá láìpẹ́ yóò wà nípa tí a ń pè ní ṣírkù yẹn. Kò sí ìgbà tí yẹn bá gbé nǹkan kan kalẹ̀ tó ń forí balẹ̀ fún kó tó di mushrik. Ẹlẹ́ẹ̀kejì, tọ̀hút, òun ni àwọn olùmọ́ni kullu ma yu'bad min dunillah, òun ni gbogbo tí wọ́n bá jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. So gbogbo nǹkan tí ẹnikẹ́ni bá wá fẹ́ kó sí abẹ́ tọ̀hút yẹn, á wò ṣe definition yẹn so ṣe kí ni, so apply sí. So ẹni tó ní náírà tí ń bẹ lápò rẹ̀, tọ̀gùtù lòun náà. Á wà wo yu'badu min dunillahi, bó o ní náírà yẹn, bó o ló ṣe bọ́ sábẹ́ yu'bad min dunillah. Bó tilẹ̀ jẹ́ sí pé èèyàn lè di ẹrú náírà, gẹ́gẹ́ bá ní ma ṣe sọ ní hadith rẹ̀ pé ta'isa abdud dinar, ta'isa abdud dirham, yí pé ó ti ṣòfò, ẹrú dinar, ẹrú dirham. Ẹni tó jẹ́ sí pé ìyẹn ni pé ó sọra rẹ̀ di ẹrú owó, owó yẹn ló ń jọ́sìn fún, ìyẹn nǹkan ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n owó yẹn fúnra ara rẹ̀, ṣé tọ̀gùtì ni? Kì í ṣe tọ̀gùtì. Wallahu ta'ala alam, wallahu alam. Na'am. Aleykum salaam tó la.
Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa sọ pé téèyàn bá kú pé àkúdà, pé báyọ̀ wọ́n sọ pé ó lè rí níbò míì. Ṣé òótọ́ ni pé èèyàn máa ń happen ni? Then secondly, báyọ̀ for example, èèyàn lọ sí bá bí èèyàn méjì lọ sí desert area. Tó wá ṣẹlẹ̀ pé nínú àwọn méjèèjì yẹn ẹnìkan wá ọlọ́gbọ̀n ẹ̀mí ẹ̀ ló kú. So báwo ni wọ́n sì ṣe purification pé kò dẹ̀ sómi, kò sásọ, tí wọ́n dẹ̀ tó get back to the city tó talk about almost 3 days? Ṣé Islam wà bá ká keep òkú fún 3 days on a condition, not intentionally?
Naam, wallahu ta'ala alam. Ìbéèrè nípa àkúdà yẹn, a suspend ẹ̀dọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀, inshallah ta'ala. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ṣé a lè sin òkú kò sómi kò sásọ? Òkú tó kú yẹn, ṣé hòhò ló wà ní? Aṣọ kan wà lára ẹ̀ tó fi kú, àbí? Aṣọ tó wà yẹn, ọwọ́ ibi tó bá lè bò lára ẹ̀ Sọyìnsìn ọwọ́ bí tó bá lè bò lára á bò á dẹ̀ ṣe kíni, èèyàn kan yẹn ó ti dọ̀nà yẹn lórí rẹ̀ kó ṣe àmójútó òkú yẹn tathiran wa janazatan umuman àti takbiran, kó sì ṣe kíni, kó gbẹ́ sáré fún, kó ṣe kíni, kó gbẹ́ sáré fún, kó bo àṣírí rẹ̀. Ó ti di ọ̀ràn yẹn lórí rẹ̀, ó ti di fardu àyìnì lórí rẹ̀, torí pé òun nìkan ló ṣe kíni, òun nìkan ló wà ń bẹ̀ nínú irú ààyè yẹn. Ìyẹn nìyẹn. Ṣùgbọ́n ṣé a lè gbé òkú kalẹ̀ nítorí ìdí kan? Náà tí bùkátà bá wà fún ká gbókù kalẹ̀ sọ́yìnsìn daruratan, àṣùgbọ́n a lè gbókù kalẹ̀ nítorí pé àti ìrówó tá a fi sòkú o. Sọ́yìnsìn àwọn lọ ẹ̀ ń bá mu ẹ̀ ẹ wàá gbé síbẹ̀ tí ó lò bí oṣù 3. Ṣùgbọ́n bóyá nítorí pé circumstances ẹ̀yìn yẹn ti kú lápèjúwe, torí pé nínú àwọn maqasid, nínú àwọn èròǹgbà ṣẹ̀ríà, òun náà ni hifzun nafs, òun náà ni dídáàbòbò ẹ̀mí. Bóyá ẹnìyẹn kú nínú irú ìṣesí kan tá à ń wò pé tíjọba, tí àwọn authority ń wò pé a nídìí láti ṣe ìwádìí nínú tí ó dẹ̀ jẹ́ kí ìwádìí yẹn kó pé kó múnádóko ni pé òkú yẹn àníjì ṣe kíni, àníjì sin lápèjúwe, nítorí pé tá a bá rí ìwádìí yẹn ṣe, yóò ṣe okùnfà ká lè dáàbò bo ẹ̀mí àwọn tí wọ́n ṣe kíni, ẹ̀mí àwọn tí wọ́n ṣẹ́kù. So nínú irú ìṣesí yẹn kò sí láì fi nínú ká ṣe kíni, nínú kí ká gbé òkú kalẹ̀. Ìyẹn ń sìn yóò bọ́ sábẹ́ dọ̀rúrọ̀ ni, yóò bọ́ sábẹ́ dọ̀rúrọ̀. Wallahu ta'ala alam. Ọlọ́run ọba ló fi má jùlọ. Naam, aleykum salaam tó lọ. Naam.
Ẹni ẹ̀rù bíbà pé kì í ṣokùnfà kéèyàn
Naam, kéèyàn ṣẹbọ sọ́lọ̀. Naam.
báyọ̀ pé sáyẹn nìyẹn pé èèyàn ló ń ṣèyàn síta tí ò lè bẹ̀rù yẹn.
Naam. Tí ẹ rí i pé ní gbangba ẹni yìí yóò pa mí la, ṣé èèyàn lè bẹ̀rù rẹ̀? Ìbẹ̀rù, ta ló dá bẹ̀rù? Ọlọ́run ọba ló dá bẹ̀rù, àbí? Ọlọ́run ọba dá bẹ̀rù mọ́ wa. Káídà tí a ti pààrà rẹ̀ lásìkò kan sẹ́yìn náà ni pé gbogbo ntọ́lọ́run dá mọ́ wa pátá kò sí ilé wọ̀ fún wa. Gbogbo ntọ́lọ́run dá mọ́ wa kò sí ilé wọ̀ fún wa. Ẹ ti gbọ́ bí tí wọ́n ti ní haramu ni kéèyàn sin rí, kéèyàn sin pé haramu ni bó ṣe sin, òyà ṣe astaghfirullah, àbí kéèyàn yẹn hò, àbí kéèyàn sùn, àbí kéèyàn ní bùkátà sóbìnrin. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àbí kéèyàn bínú, àbí kéèyàn rẹ́rìn, àbí kẹ́rù báyàn, àbí kínú èèyàn dùn, gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run ló dá mọ́ wa. Ọlọ́run kò wá ṣe wọ́n ní haram. Ṣẹ̀ríà ò pé àwọn nǹkan yẹn ní haram, ṣùgbọ́n ṣẹ̀ríà ṣe kíni, ṣẹ̀ríà fi àwọn ẹ̀kọ́ sí wọn. Ní ìsìn kìí ṣe haram ni kí inú èèyàn dùn, ṣùgbọ́n ṣẹ̀ríà kọ̀ fún ọ kó rí wéèrè lápèjúwe, kó wá rí kó wá máa rẹ́rìn, kó mi máa dà lójú rẹ pé ó rí kó sí ẹ̀wọ́ sọ. Ṣẹ̀ríà kọ́ lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn pé dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ò dán wa wò pẹ̀lú irú àdánwò yẹn. So ṣẹ̀ríà wa kọ́ wa láwọn ẹ̀kọ́, tó bá yẹn wò kílẹ̀ kọ́, tó bá sín kílẹ̀ kọ́. Ìbẹ̀rù, lábẹ́ ìbẹ̀rù yẹn náà Ọlọ́run ọba dá bẹ̀rù mọ́ wa. So kéèyàn bẹ̀rù kìí ṣe haram, ṣùgbọ́n ìbẹ̀rù nínú hududi ìntí ṣẹ̀ríà faramọ́, kí bẹ̀rù yẹn kó ṣe kíni, kí bẹ̀rù yẹn kó má tayọ rẹ̀. So yẹn sìn ní ìsìn, la qaddar Allah, gẹ́gẹ́ bí àwọn Lárúbáwá ṣe máa ń wí, ìyẹn ni pé kọ́nà kó má kà dára bẹ́ẹ̀. Níbẹ̀ sí jókòó sẹ́wọ̀n pé yẹn kọjú sí mi ni, èmi ń rí n tí ń bọ̀ lẹ́yìn yìí, ká sọ pé lẹ́kùn wà sísì. Bẹ́ẹ̀ sí jókòó tẹ̀ ń wò mí, mo bá rí nǹkan kan, mo bá wo nǹkan kan, ìdúró ṣàlàyé nǹkan kan tí mo fi gbà bí. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà ní dúró béèrè àlàyé? Àbí èèyàn ló pe nǹkan kan pé nǹkan báyìí ní bọ̀ yún. Bí àwọn ọmọ kékeré ṣe máa ń ṣe láàrin ara wọn gbà mí tó bá dẹ́rù bara ẹ mọ̀ pé ẹ ti sátẹ́kẹ́ tó ṣẹ̀ tó wá ṣẹ̀ wá wò pé ṣètò tó ṣẹ̀ ní tí wọ́n ní bọ̀ yún. Irú bẹ̀rù yún normal ni. Bẹ́ẹ̀ bí kéèyàn bẹ̀rù ìkòkò, kéèyàn bẹ̀rù kìnìún, kéèyàn bẹ̀rù ejò, kéèyàn bẹ̀rù ẹni tágbára rẹ̀ ju tèèyàn lọ. Gbogbo eléyìí kò sí láìfi nínú rẹ̀. Ṣùgbọ́n Kí ìbẹ̀rù ìtọ́lọ́hun dá, pàápàá jùlọ bí èèyàn ní ìsìn sẹ́wọ̀n pé àwọn ẹranko nǹkan kan yẹn natural ní kí ẹ ṣe pé kéèyàn rí kéèyàn bẹ̀rù kẹ́rù báyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí kí wọ́n dẹ́rù báyàn kẹ́rù báyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kí ìbẹ̀rù ẹ̀dá bíi tèèyàn sàwáwò ní ń bẹ láàyè àbó ti kú, ń bẹ láàyè àbó ti kú, kó lágbára débi pé èèyàn ó lè ṣe ìfẹ́ ẹnu rẹ̀ kódà bó takùtọ̀ lọ. Kì í mọ lórí àwọn tí wọ́n ń bẹ láàyè lásán, ọ̀pọ̀ ọgbà gan lórí ẹni tó ti kú. Ẹ̀rí tí èèyàn ti kú, wọ́n sì tún máa bẹ̀rù pé kí wẹ̀lí má bínú fa wẹ̀lí wo, níbo ni ó ti bínú? Ẹni tó yẹ pé Ọlọ́run ló mọ irú ìṣesí tó wà, wọ́n sì tún máa bẹ̀rù rẹ̀, wọ́n máa ṣe pẹ́pẹ́ fúru rẹ̀ lẹ́ni tó ti dòkú títí ń jẹrà nínú rẹ̀. So ìyẹn náà máa ṣokùnfà kíni, a máa ṣokùnfà kéèyàn ṣe kíni, kéèyàn ṣẹbọ sọ́lọ̀ agbọ́n bẹ́ẹ̀ nu. So gẹ́gẹ́ bí ìfẹ́ náà, kì í ṣe haramu ni kéèyàn nífẹ̀ẹ́ sínsìn, kì í ṣe haramu ni kéèyàn nífẹ̀ẹ́ nǹkan kan, kò bá jẹ́ nǹkan àǹfààní ayé àbí èèyàn, àbọ̀mọ ìyá àbí ìyàwó àbọ̀mọ, kì í ṣe haramu ni kéèyàn nífẹ̀ẹ́. Ṣùgbọ́n nígbà tí ìfẹ́ yẹn bá ti di pé ó ti ń figagbága pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, ó ń bẹ̀rù rẹ̀, torí pé ó ń bẹ̀rù rẹ̀, ó ní kírun àsìkò òun tó, torí pé ó ń bẹ̀rù ẹni yìí, ó wá ní kírun, torí pé ó ń bẹ̀rù rẹ̀. Inú Ramadan la wà, ṣùgbọ́n ìwọ máa jọ̀sán, ìbẹ̀rù yìí ti di kíni, ó ti di nǹkan mi, ó ti di nǹkan mi. Wallahu ta'ala alam. Wa alaikum salam tula.
Àwọn ìfẹ́ wà lóríṣiríṣi lórí ìmọ̀ wòkọ́sí àwọn ẹlẹ́sìn kejì tàbáwọn tí wọ́n ní ìdojúkọ, pàápàá jùlọ lórí bí irú àwọn bí ọdún ìfẹ́ tí wọ́n máa ń ṣe.
Naam. Naam, sahih.
Irú àkóbá wo leléyìí lè ṣe fún àkídà mùsùlùmí?
Naam, sahih. Òní ni wọ́n ní ọjọ́ Valentine àbí? Allahu musta'an. Kọ́lọ̀n kó ṣàánú fún wa. Ọdún kan lòun náà, Eidul Hub. Wọ́n ní ẹnìkan tó para rẹ̀ nítorí ìfẹ́, àbí ó sacrifice ẹ̀mí ara rẹ̀ fún fẹ́. Torí náà tí irú ọjọ́ òní bá yípo lọ́dọọdún, wọ́n á máa sọdún lónìí. Ẹ wàá ra àwọn èèyàn tí wọ́n wọṣọ pupapupa, kí lorúkọ rẹ̀, flagi jahannama nù. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Eléyìí mùsùlùmí ò gbọdọ̀ bá wọn kópa nínú rẹ̀, torí pé ìjọsìn kan tó dá dúró ni. Eléyìí gan òun náà lè bọ́ sábẹ́ ọ̀rọ̀ ẹbọ tá à ń sọ, torí pé ìjọsìn yún tá là ń jọ́sìn fún ní ìsinmi, ẹni tí wọ́n ń pè ní Valentine yún, òun là ń jọ́sìn fún nù, torí òun ló ní ọjọ́ tòní nínú àdí ọkàn wọn, òun ló lọ́jọ́ nínú àdí ọkàn wọn. Tòun ti pé àwọn tá à ń bá gbé in tí wọ́n ọjọ́ yìí, in tí wọ́n ń ṣe lọ́jọ́ yìí kò ní láti jẹ pẹ̀lú ẹ̀sìn tiwọn náà o. Inú bá tó fi ẹ̀ka sọ́ra lọ́pọ̀ ọgbà wọn ò ní à ṣe bí kiri ó làwa náà, àwa náà ṣe, àwa náà gbà, ẹ̀yin náà ṣe ní gbà. Àwọn ò lẹ́sìn rárá rárá sẹ́. Iná la fi máa sọ pé kì í ṣẹ̀sìn ní tí wọ́n ń ṣe. Iná ló bá ṣe pé gbogbo nǹkan náà ni wọ́n lè ṣe kíni ni wọ́n lè ṣe. Yí pé ó bọ́ sí ọjọ́ Sunday lásán yìí gan, ẹni tó bá wo ìròyìn lọ́jọ́ tòní, ẹ rí i pé wọ́n ti ṣe kíni, wọ́n ti rí ààyè fún nínú ọbọ nínú ẹ̀sìn wọn. Nítorí ìdí eléyìí, kí mùsùlùmí kó má bá wọn kópa bó ti wulẹ̀ wù kó kéré ma nínú ọjọ́ tòní, látàrí ẹ pé yàmà exchange text messages ọkọ àtìyàwó àti àwọn tí wọn ò tí ì fẹ́ra wọn sílé tí wọ́n sì ń pera wọn ní mùsùlùmí. Mùsùlùmí ò gbọdọ̀ bá wọn kópa ní rúru ṣíṣe bẹ́ẹ̀. Kí Ọlọ́run bá kí ó dáàbò bò wá, kó ṣọ́ wa. Wallahu ta'ala alam. Ìbéèrè parí.
Nípa bẹ̀rẹ̀ láti ẹ̀kọ́ tí mo gbọ́ ní ọ̀sán
Náà.
Wọ́n fẹ́ islamize ẹ̀.
Ẹ̀ Muslim
Fa inna lillahi wa inna ilayhi raji'un. So mi ò tí gbọ́ yìí tí mo fi ń sọ pé ká sọ́ra, torí pé àwọn èèyàn àwọn ò lẹ́sìn. Tí nǹkan kan tí wọ́n bá dá nǹkan kan lẹ̀ lónìí, yóò ráyè inú ẹ̀sìn wọn. Ẹ̀sìn Islam kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀sìn Islam ẹ̀sìn tó pé ni, kò sí ní bùkátà sáfikún. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ dínkù náà.
Nínú sàwọn wọ́n tí àká àtọ́bà kalẹ̀ ìgbà pé ká nígbàgbọ́ sí ṣẹ́ káì tàbí ṣẹ́ bí nísìn bí àjẹ́ báyìí ọwọ́ àwọn ọmọ abúmíyàn lẹ́yìn ọ̀sá gbàgbọ́n.
Alex Naam.
So in that process ní wọ́n sáà ń gbé wọ́n sáà sí wọ́n sáà ní àjẹ́ ló mú tí ò fi gbádùn.
Gbádùn.
Irú ìgbàgbọ́ wo ni sẹ́mọ̀ pé ṣé nígbà wọ́n bàjẹ́ náà ni ó fi
Bóò ni wọ́n ṣe mọ̀ pé àjẹ́ ló mọ̀? Ṣé wọ́n ṣe x-ray fún ni?
fún àwọn dókítà ìbílẹ̀ àwọn
Ala kulli hal,
tí wọ́n wá nígbàgbọ́ pé bẹ́ẹ̀ ni àjẹ́ ló mú kí wọ́n á mọ̀.
ala kulli hal, Anabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní al-aynu haqq, al-ayn haqq. Àyínú yẹn òun náà ní ojúkójú léyìí tí a lè fi jọ èyí tí wọ́n ń pè ní àjẹ́ lọ́dọ̀ àwọn Yorùbá. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní òdodo ni, sallallahu alayhi wa sallam. And àyínú tá à ń wí, èyí tí òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu ta'ala alayhi wa alihi wa sallam sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kì í ṣe gbogbo ẹni tó ní ló mọ̀ pọ̀ òun ni. Èèyàn lè ní àyìn kó má mọ̀ pọ̀ òun ni. Kì í sì ṣe gbogbo ẹni tó ní ló máa fi ṣèkà. Eléyìí ló fà tẹ́sí tí wọ́n fi kọ́ wa wípé téèyàn bá rí nǹkan tó dáa, nǹkan tí ó wúyàn, bóyá ẹ̀dá Ọlọ́run kan lèèyàn rí, nǹkan kan ó ṣe èèyàn ní kàyéfì nípa rẹ̀, bóyá ṣẹ̀dá rẹ̀ ni, bóyá ròyìn kan ni, bóyá ẹ̀bùn kan ni, bóyá nǹkan kan ni, kéèyàn sọ pé masha Allahu tabarakallah. Nítorí kí tó bá jẹ́ kó bá ní àyìn kó má bàa ba nǹkan náà jẹ́. Àwọn ojú kan wà tó jẹ́ sí pé tí wọ́n bá wo nǹkan, nǹkan náà ó bàjẹ́. Àdámà wọn ni. Ṣẹ̀ríà sì fún wa ní ọ̀nà àbáyọ nípa wọn. Òun náà ni pé àkọ́kọ́ ká máa ṣe adhkaru sabah wal masa. Ẹ̀kejì, tí ó bá ṣẹlẹ̀ láàyè kan tá a sì fura sí ẹni tó tàtọ̀dọ̀ rẹ̀ ṣẹlẹ̀, kí ní tọ̀hún kí ó fọ àwọn oríkèéríkèé ara rẹ̀, kí ó fọ ohun tó bá mú láti orúnkún rẹ̀ àbí òkè orúnkún rẹ̀ díẹ̀ láti orí itan rẹ̀ lọ sí ẹsẹ̀ rẹ̀ pọ̀ mọ́ apá rẹ̀, kí ó fọ̀, kí ẹni tí aburú yẹn ṣẹlẹ̀ sí kí a fi ṣe kíni, kí a dà sí la, kí a fi sin lára nù. Wọ́n ṣe bẹ́ẹ̀ lásìkò jíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, tí òjíṣẹ́ Ọlọ́run bá pa wọ́n láṣẹ pẹ̀lú pé kí ẹni yẹn kí ó fọ àwọn àádọ́ rẹ̀ fún ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, wọ́n sì dá sí i lára tí ẹni tọ̀hún sì ṣe kíni, tí ẹni tọ̀hún tára rẹ̀ dẹ̀ padà sí normal bó ṣe wà tẹ́lẹ̀. Ìyẹn nìyẹn. Àjẹ́ èyí tí wọ́n sì máa ń fowó rà wà, èyí tí wọ́n máa ń taná wá, ó wà látàrí muamala pẹ̀lú àwọn àlìjànú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n fẹ́ máa rìn lóru, wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn rìn látàárọ̀ tílẹ̀ fi sú kò tó wọn. Wọ́n tún fẹ́ rìn látìgbà tí òkùnkùn bá ti kùn títí tílẹ̀ ó fi ṣe kíni, tí ó fi má. Irú àwọn eléyìí náà wọ́n ṣe kíni, wọ́n wà. Ṣùgbọ́n ìyẹn ní láti ṣe pẹ̀lú àlákà ni, pẹ̀lú kíni, pẹ̀lú jinn. Ààbò tí èèyàn máa wá nípa àyẹn gbogbo ẹ̀ náà ní ṣẹ̀ríà ti ṣe kíni, ṣẹ̀ríà ti kọ́ wa.
Azkaru tá a máa ṣe láàárọ̀ àti tá a ṣe ní ìrọ̀lẹ́ àti tá a ṣe lásìkò tá a bá fẹ́ ṣe kíni, lásìkò tá a bá fẹ́ sùn, àti tá a ṣe lásìkò tá a bá jí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àti ọmọdé àtàgbà, òun náà ní ó yẹ kó jẹ́ sí pé wọ́n wà ní possession wa. A máa ń ṣe wọ́n ní kíni, ní gbogbo ìgbà. A máa ń ṣe wọ́n ní gbogbo ìgbà. Tá a bá ń ṣe wọ́n ní gbogbo ìgbà, tí èèyàn bá ru iná lórí, tí wọ́n bá fi ṣe olórí àwọn àjẹ́, tó bá wù ọ́, tó bá wù ọ́, tó wù ọ́, tó ranjú, tó ranjú, tó tún náà bá fẹ́ fọ́, yóò máa lọ. Kò sí tí ó ṣe ọ́. Sọyìn sìn, kò sí nǹkan tí yóò ṣe ọ́. Dùnní ma Ayatul Kursi rẹ kíkà láàárọ̀ àti ìrọ̀lẹ́ lẹ́yìn gbogbo òrun, lásìkò tó bá fẹ́ sùn, àtàwọn ọlọ́kan ọ̀jọ̀kan àwọn adhkar, kul a'udhu birabbil falak, kul a'udhu birabbin nas àti kul Allahu ahad lẹ́ẹ̀mẹ́ta, kéèyàn tú sí ọwọ́, kéèyàn fi ra ara lẹ́ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ la ní Muhammad sallam, bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe kó tó ṣe kíni, kó tó sùn. Dópin ìgbà tá a bá ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, aburú kankan ò ní ṣe wá bi idhnillahi ta'ala. Ṣùgbọ́n tí nǹkan kan bá ṣe ẹnìkan, wọ́n lo oògùn fún, kò ṣiṣẹ́, wọ́n lo abẹ́rẹ́ fún, kò ṣiṣẹ́, wọ́n ṣe test fún, wọ́n ní medically speaking, ó lálàáfíà. Lọ́dọ̀ àwọn oní ìmọ̀ àwòsàn, àlàáfíà eléyìí pé. Ṣùgbọ́n yìí náà tẹ́ bá ti rẹ́ ti mọ̀ pé eléyìí kò sálàáfíà lára rẹ̀. Ruqya wa, àrùkúyà ash-shar'iyya, a ka Qur'ani fún, al-Qur'ani ìwòsàn ni, a ka Qur'ani fún. Sẹ́yìnsìn tá a bá tọ́lọ́run bá fi kẹ́ wa nínú àwọn ẹni Ọlọ́run, nígbà míì a máa rí nínú àwọn ẹni Ọlọ́run tó jẹ́ sí pé Ọlọ́run fi wọ́n ṣe kòńgẹ́, tó jẹ́ sí pé tí wọ́n bá ṣe rúkìá lẹ́sẹ̀kẹsẹ̀ kí Ọlọ́run bá sì mú ìṣípayá wá. Kódà gan a rí nínú àwọn ẹni Ọlọ́run tó jẹ́ sí pé kò ní wulẹ̀ lọ síbẹ̀, yóò ní ẹ lọ sọ fún pé mo ní kó jáde, ó lè jẹ́ jinn. Sẹ́yìnsìn so ìlàjú rẹ̀ ń bẹ nínú Qur'an, ìlàjú rẹ̀ wà nínú Qur'an. Ó kàn jẹ́ sí pé ẹni tí rẹ̀ bá ṣẹlẹ̀ sí yóò gbìyànjú àti jìnnà sí gbogbo àwọn ọlọ́kan òjọ̀kan tó máa ń ṣokùnfà irú àwọn nǹkan báyẹn, bí ká gbé fọ́tò sínú ilé, bí kí ó jẹ́ sí pé as-salatu khairu minan nawmi wa, àmà Alájí àgbà ni Òbésèré, Saheed Òṣùpá. Ọmọ mi ò ha Fatiha, orin àwọn orin kórin yẹn lọ́pọ̀lọpọ̀ ọmọ ha sórí, kò mọ Ayatul Kursi. Ọmọ mi gan mọ̀fọ́, ó mọ̀fọ́ pa, kò mọ Ayatul Kursi. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan ẹ̀gbin ni tó jẹ́ sí pé ibi tí wọ́n bá wà, àwọn àṣetánì náà máa ṣe kíni, wọ́n á máa wà níbẹ̀. Àwọn àṣetánì wọ́n á máa wà níbẹ̀. So by experience lọ́dọ̀ àwọn tí wọ́n máa ń ṣe rúkúyà, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àlìjánu tí ó sọ fún àwọn tí wọ́n máa ń ṣe rúkúyà yẹn, àwọn ọmọ ìyá tí wọ́n máa ń ṣe rúkúyà lọ́pọ̀lọpọ̀ ààyè, àwọn àlìjánu yẹn wọ́n ti sọ, ó lè jẹ́ sí pé àwọn èèyàn kò gbà pé àlìjánu máa ń wọ ara èèyàn, àlìjánu máa ń wọ ara èèyàn. So àwọn àlìjánu yẹn ti sọ lọ́pọ̀lọpọ̀ ààyè pé ìmọ̀ kó jẹ́ sí pé ibi tí wọ́n ti ń play music lòun ti wọ ara èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà. Ibi tí ń gbọ́ music, ẹlòmíì ni yóò ní tó wọn bá gbọ́ music wọn ò ní ronú sùn. Tó wọn bá ètò eléyẹn, ó ń invite àwọn àlìjánu nù. So tí Ọlọ́run bá ti fi irú nǹkan báyẹn dán yẹn wò, tírú àwọn nǹkan wọ̀nyẹn tó bá wà láyìíká rẹ̀, torí pé ẹni tẹ́ ń ṣe rúkúyà fún tí fọ́tò ń bẹ́nu lé rẹ̀, ẹ̀ ń kàn ṣe wàhálà ni. Àlìjánu a máa jókòó lára kíni, lára fọ́tò, kò bá jẹ́ tí èèyàn àbí tẹ ẹranko. Nǹkan abẹ̀mí, fọ́tò nǹkan abẹ̀mí, àlìjánu a máa jókòó lára rẹ̀. So àsìkò tẹ́ fi ń ka Kùránì, yóò jókòó ńbẹ̀, yóò sì máa dúró dè yín. Tẹ́ bá ka Kùránì tó bá sú yín, ìyà ò jẹ́, torí pé kí ó ti jáde lára ẹni tẹ́ ń ṣe kíni, tẹ́ ń ka Kùránì sí. Tẹ́ bá ka Kùránì tó bá sú yín tán, yóò sì tún padà. Nítorí ìdí eléyìí, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà ló yẹ kí èèyàn wòye sí, kí èèyàn sì gbé wọn jìnnà, kí Ọlọ́run bá kí ó dáàbò rẹ̀ bò wá, kó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. A ó fi ìjókòó náà ti báyìí bi idhnillahi ta'ala. Gbogbo ohun tí a wí tó ṣe déédéé èròǹgbà Ọlọ́run àti sunnah Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kí Ọlọ́run bá kí ó san wá lẹ́san wíwí àti gbígbọ́. Èyí tó kù díẹ̀ káàtó, kí Ọlọ́run bá kí ó ṣe àmójúkúrò fún gbogbo wa. Hadha subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.